Òṣùpá kí ló ń gbéni lékè ẹni nílé ayé? Ọmọ ni, ọmọ ní ìmọ̀ nílé ayé, ọmọ ló ń gbéni lékè ẹni nílé ayé. Ah! Ọmọ nìyí, ọmọ lẹ̀yẹ, ọmọ lásọ̀. Ṣé bọ́mọ ní ń délé wo ni béèyàn ò bá sí nílé? Ọmọ náà sì ní í wọlé dé ni. Ẹ wo, kí nìdí tá a fi mú ròyìn nípa Lateef Adédìméjì, òun àti ìyàwó rẹ̀ Ọmọbímpé wá? Gbogbo yín náà lẹ mọ̀ pé ṣáájú ọjọ́ òní láti mú ìròyìn kan wá fún yín, èyí wà lórí péèjì wa, tá a sọ fún yín pé ọlẹ̀ ayọ̀ ti sọ nínú Adébímpé Oyèbádé ọmọọba, eléyìí tí ṣe aya òṣèré orí ìtàgé ilẹ̀ wa yìí Lateef Adédìméjì. Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó báyìí ni pé, ẹ wò, kí n tó máa lọ, ẹ kọ́kọ́ lọ sí comment section, ẹ tẹ "Congratulation Lateef Adédìméjì and Ọmọbímpé, congratulation Lateef Adédìméjì and Ọmọbímpé, congratulation Lateef Adédìméjì and Ọmọbímpé" yùn sábàlá àríwísí ní comment section ká tó máa bọ̀rọ̀ lọ.
Báwo ni lọ́dọ̀ yín? A kú Sunday. Ẹ ti wà ní church, right? Ìwọ náà ti wà lásàlátù. That's very good.
Èyí tó ṣeé ṣe ni pé orin awo tí ó mọ̀ bọ́ sí Lateef Adédìméjì lẹ́nu báyìí ni pé, tí n bá rántí ibi tí mo ti wá, tí n bá rántí bí mo ṣe ń bà bọ̀, tí n bá rántí ibi tí mo ti wá, tí n bá rántí bí mo ṣe ń bà bọ̀, máa gbójú sókè, máa gbára ilẹ̀, màá máa dúpẹ́ fọlọ́run mi. Àní tí n bá rántí ibi tí mo ti wá, tí n bá rántí bí mo ṣe ń bà bọ̀, àní tí n bá rántí ibi tí mo ti wá, ṣe tí n bá rántí bí mo ṣe ń bà bọ̀, ẹ wò ìgbà tí Lateef ti ń bà bọ̀, máa gbójú sókè, òun àti Mobímpé wọ́n agbára ilẹ̀, wọ́n máa dúpẹ́ fọlọ́run wọn. Ah! Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ni pé Ọlọ́run ti bá Lateef Adédìméjì, òun àti Ọmọbímpé, Ọlọ́run ti ṣàánú wọn pẹ̀lú ọmọ tuntun jòjòló, eyín àlejò ayé. Bó o là wá ṣe mọ̀, ẹ rí i pé ṣáájú ọjọ́ òní tí mo ti sọ pé mo ti mú ròyìn wá fún yín, tẹ́yìn náà dẹ̀ fojú ara yín rí i pé lóòótọ́ ní ọlẹ̀ ayọ̀ ti sọ nínú Mobímpé, eyín tó jẹ́ aya Lateef Adédìméjì. Bí ìròyìn náà ṣe wá tàn káàkiri àrò ayélujára nìyí pé, torí pé mo sọ fún yín, mo láwọn méjèèjì ṣe mọ̀ ọ̀rọ̀ ilé ayé, kọ́lọ́un má jẹ́ àfọ̀rẹ́ sọ̀tá, kọ́lọ́un má jẹ́ àfọ̀tá sọ̀rẹ́, ló fi jẹ́ pé gbogbo ìgbésẹ̀ tí èèyàn bá máa gbé láyé yìí, kó máa wo kí ló lè ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Àwọn olólùfẹ́ méjèèjì, èyí Lateef Adédìméjì àti Adébímpé Oyèbádé, àwọn méjèèjì wọ́n gbéra wọn sá pátápátápátá kò níbi online. Àfi tó jẹ mọ́ iṣẹ́ wọn tó jẹ́ eré orí ìtàgé nìkan lẹ́ ò rí tí wọ́n máa sọ̀rọ̀. Ṣùgbọ́n nípa n táwọn méjèèjì tí wọ́n ń là kọjá nínú ìgbéyàwó wọn, wọn èé sọ síkànnì ayélujára. Gbogbo yín náà lẹ dẹ̀ mọ̀ pé láti bí ọdún 4 sí ọdún 5 sẹ́yìn ní Lateef Adédìméjì ló ti gbé Mobímpé, ló gbé níyàwó gbé tán, èèyàn ìyàwó alárinrin tí wọ́n pa màálùú, tí gbogbo àwọn òṣèré orí ìtàgé tí wọ́n lọ sílùú Èkìtì tí wọ́n lọ tọrọ Mobímpé níṣu lọ́kà. Láti ìgbà náà làwa olólùfẹ́ wọn, àwọn èèyàn wọn nínú eré orí ìtàgé ni wọ́n ti ń bẹ lọ́hùn ọmọ bíbí fún wọn. Ẹ wò ó, ẹ má jẹ́ ń pọ̀ lọ́rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin oníjọ́, ẹ bá tẹ subscribe button. Nǹkan ayọ̀, nǹkan ayọ̀ náà la máa rí bára wa ṣe. Wọ́n ní ẹni ó bá bóníre yọ̀, ire tiẹ̀ náà òun wò ó wájú yóò sì tẹ̀ ẹ́ lọ́wọ́. Bákan náà, ire kò dẹ̀ ní bọ́ lọ́wọ́ oríire. À ń bá àwọn olólùfẹ́ yìí, à ń bá wọn yọ̀. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbé wá, wọ́n ní ẹni tó jẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ wa yùn tó jẹ́ Màmá Jaiye Kuti, àwọn ni wọ́n kọ́kọ́ fi ìròyìn náà síkànnì ayélujára. Ṣùgbọ́n ó ṣeé ṣe tẹ́yìn náà bá rántí, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré nírú ẹ̀ náà máa ń ṣẹlẹ̀ ẹ́ sí, tó jẹ́ pé wọ́n ó ti kọ́kọ́ post nǹkan, wọ́n kàn tún wò ó pé, ah, Tàbí kó jẹ́ pé àwọn kan ni wọ́n ta wọ́n lólobó pé àwọn ènìyàn yìí, wọn ò mọ̀ ní ẹ bá wọn sọ síkànnì ayélujára, wọn ó sì tètè kíákíákíá wọ́n lọ yọ kúrò níkànnì eyín Instagram wọn. Eléyìí náà ló ṣẹlẹ̀ nígbà tí ìròyìn náà, ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbà tí ìròyìn tẹ Màmá Jaiye Kuti lọ́wọ́, wọ́n fi síkànnì ayélujára wọn pé Màmá Jaiye Kuti, wọ́n sáré lọ síkànnì ayélujára, wọ́n fi post síbẹ̀, wọ́n wá fún caption pé, "Congratulations, darling, Ọlọ́run á wò ó, Ọlọ́run á dá wọn, Ọlọ́run á dá a sí fún wa o." Bí màmá ṣe kọ síbẹ̀ nìyẹn. Kódà nínú post kan, a tún rí i pé wọ́n tag Lateef Adédìméjì àti Mobímpé síbẹ̀. Ó wáá ṣeé ṣe kó jẹ́ yí pé àwọn family náà ni wọ́n pe màmá ṣàkíyèsí pé bóyá wọn ò fẹ́ kí ọ̀rọ̀ náà kó sáré lu sí ìkànnì ayélujára, látàrí pé ẹ mọ̀ yìí pé ojú ní ìsìn àwọn ènìyàn ò fẹ́ ní fúnre, nǹkan aburú, nǹkan aburú létí wọn máa ń nà wọ̀n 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 sí. Tó bá ti jẹ́ nǹkan rí, ẹlòmíì bí ó ṣe máa bàjẹ́ ní ń wá, ló fi jẹ́ pé àwọn ènìyàn náà ń tó jẹ mọ́ oríire wọn, wọn ò fẹ́ fi síkànnì ayélujára mọ́, látàrí pé ènìyàn ò fẹ́ ní fọ̀rọ̀ dénú. Àforí ẹni nìkan, orí ẹni nìkan ló ń wárí fún yàn. Máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ, máa jó lọ, mò ń wà lẹ́yìn rẹ. Irọ́ pátápátápátá ni o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló jẹ́ pé ìṣubú ènìyàn ló ń wà. Á rí nínú ẹ̀dá ọmọnìyàn tó jẹ́ pé irú tí wọ́n là á kọjá yẹn ní ìdùnnú tiẹ̀, kí irú ẹni bẹ́ẹ̀ wá gbọ́ pé Ọlọ́run ti dá wọn lóhùn, ó ṣeé ṣe kínú ẹ̀ má dùn sóore. Ẹ wo, kéèyàn ò sì gbà forí kọ́ bó níre yọ̀, níre tí ẹ̀ náà ó fi tẹ̀ lọ́wọ́ o. Ẹni tí ò bá bó níre yọ̀, àgbẹnukú ni ó pa o. Torí náà, ẹ jẹ́ á bó níre yọ̀ kíre tí a náà ó lè tẹ̀ wá lọ́wọ́. Ẹ lọ sí abala àríwísí yín, comment section, kẹ́ ẹ tẹ congratulation mọ́ Bímpé Lateef Adédìméjì. Adúpẹ́, adúpẹ́, kọ́lọ́mbà kó jẹ́ kó rí bẹ́ẹ̀ lóòótọ́. N tó tiẹ̀ súnmọ́ ni pé ó ti rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run, ó ti rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Àfàdán afẹ́ wákàtí àfisàdúrà fáwọn tí ń wojú Ọlọ́run fọmọ bíbí, kọ́lọ́mbà kó bá wa ṣe fún wọn nírọ̀rùn. Àwọn tó ti bí, kí wọ́n máa yàn kó. Àwọn tí wọ́n diwọ́ disẹ̀ sínú, káwọn náà sọ láyọ̀ àti àlàáfíà. Ẹ subscribe, kẹ́ tẹ congratulation, a ó tún máa rí yín náà.